Tú ènìyàn nínú.
Lolúwa wí, sọ̀rọ̀ ìtùnú
fún Jerusalem.
Ẹ tú ènìyàn
nínú. Lolúwa wí, sọ̀rọ̀ ìtùnú fún Jerusalem.
Sọ fún pé ogun jíjà rẹ̀
ti tán.
Kéde rẹ̀ adarí.
Àṣegbé rẹ̀ yìí o. Sọ fún pé ogun.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Gbogbo ògo, gbogbo ọlá fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní àṣẹ ńlá ti Jésù.
Àmín.
Ọlọ́run alágbára, gbé yín ga.
Dúpẹ́.
Àfògo àti ọlá forúkọ mímọ́ yín fún àánú tẹ́ tó fi fún wa lọ́jọ́ tòní.
Ṣé o. Ṣé o.
Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ láti ọ̀sẹ̀ tó kọjá tí ilẹ̀ ti fi mú. Agbéga fún ìrànlọ́wọ́ tí a rí gbà.
Agbéga.
Agbéga fún ọlá tí a rí gbà.
Ṣé o.
Agbéga fún ìdáǹdè tí a rí gbà.
Olúwa.
Ẹlẹ́dàá olódodo, olùrànlọ́wọ́ aláìlẹ́nìkan, yágbóyájú ọkùnrin ogun, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí mímọ́, ẹ gba àyìn wa.
Àmín.
Olú, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, àwa yìn ọ́ o, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Olú, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa, ẹ gba àyìn wa.
Àmín.
Bàbá, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Adániwáyé, ẹ gba àyìn wa.
Àmín.
Láàárín ìṣẹ́jú díẹ̀, a fẹ́ máa lọ láàárín sínú ọ̀rọ̀ yín, torí pé ọ̀rọ̀ yín ló lè wò wá sàn, ọ̀rọ̀ yín ló lè dá wa ní ìdè, ọ̀rọ̀ yín ló lè ṣe wá ní rere, ọ̀rọ̀ yín ló lè dá ẹ̀mí ìyè padà sínú wa. Lórúkọ Jésù, Olúwa, ẹ sọ̀rọ̀ agbára yín jáde.
Àmín Jésù.
Láti inú ọ̀rọ̀ agbára yín, lórúkọ Jésù, ẹ ra ayé wa padà.
Àmín Jésù.
Láti inú ọ̀rọ̀ yín, ẹ rà wá padà.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín, ẹ rà wá padà.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín, ẹ rà wá padà.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín, ẹ ṣe wá yẹ fún rere.
Àmín.
Lórúkọ Jésù, gbogbo ọkàn tó ń sunkún, láti inú ọ̀rọ̀ yín, ẹ rà wọ́n padà lónìí.
Àmín Jésù.
Olúwa, ọ̀rọ̀ yín, ẹ fi mú ẹ̀mí ìyè wọnú wọn.
Àmín.
Ọ̀rọ̀ yín, ẹ fi mú ẹ̀mí ìyè wọnú wọn.
Àmín.
Ẹ̀mí ọ̀rọ̀ yín, ẹ fi mú ẹ̀mí ìyè wọnú wọn.
Àmín.
Gbogbo ọkàn tó ṣìnà, ẹ fọ̀rọ̀ yín dá wọn padà.
Àmín Jésù.
Olúwa, mú ayọ̀ ìgbàlà padà tọ̀ wá wá.
Àmín.
Láti inú ọ̀rọ̀ rẹ lónìí, mú ayọ̀ ìgbàlà padà tọ̀ wá wá.
Àmín.
Ẹ ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́rìí ara yín.
Àmín.
Ẹ fi ògo yín hàn.
Àmín.
Ẹ fi ọlá yín hàn.
Àmín.
Níparí ohun gbogbo, ká fògo àti ọlá forúkọ mímọ́ yín.
Àmín.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Ògo forúkọ rẹ, ògo forúkọ rẹ, ògo, ògo forúkọ Olúwa, gbogbo ògo, ògo forúkọ, ògo forúkọ, ògo forúkọ rẹ, ògo, ògo forúkọ Olúwa.
Jésù.
Amen.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa,
We appreciate God for another grace given unto us, for His honor and mercy on us, for His power and might, for His help upon our lives, for giving us another opportunity to be another edition of the Preacher of Zion today.
fún ọlá àti ojú rere rẹ̀, fún ipá àti agbára rẹ̀, fún ìrànlọ́wọ́ rẹ̀ lórí ayé wa, tó tún fi fún wa ní oore ọ̀fẹ́ láti wá sórí àkọ́tún ètò Oníyìnrere Síónì lónìí. Mo máa ń sọ ní gbogbo ìgbà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ nínú ìwé Zakaraya, wípé kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa agbára ẹ̀mí mi, ni Ọlọ́run àwọn ohun ogun wí.
I say it always, according to God's word in book of Zechariah, that by power, by might, but by His Spirit, says the Lord of hosts.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó tún gbé wa ró, nítorí pé láàárín àwọn alààyè tí ó máa yìn ín,
We thank God for this new grace. Because among the livings that will praise Him,
láàárín àwọn alààyè tí ó máa polongo orúkọ mímọ́ rẹ̀,
among the livings that will propagate His gospel, God counted us worthy.
Olúwa ṣe wá ní ọ̀kan pàtàkì nínú wọn. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, nítorí pé láàárín ọ̀sẹ̀ tó kọjá títí di ọ̀sẹ̀ yìí, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ sì ti fi mu.
We appreciate this grace because in the middle of last week till now, so much has happened that has gone beyond the grave.
A dúpẹ́ fún àánú rẹ̀ tó dájú lórí wa.
We appreciate God for His mercy upon our lives.
Pẹ̀lú ayọ̀ ìgbàlà nínú mi, ni mò ń kí ọmọdé, ni mò ń kí àgbà, ni mò ń kí ọkùnrin, mò ń kí obìnrin,
With the joy of salvation in me, I am welcoming everyone. Greetings to the men and women.
mò ń kí onílé, mò ń kí àlejò.
Greetings to the owners and
Ẹ̀yin tẹ́ tí máa ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀,
those that do keep up to date with us on this
ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lọ́wọ́lọ́wọ́, mò ń kí káàbọ̀ sórí ètò Oníhìnrere Síónì.
and those that are just joining us. I am welcoming you to the Preacher of Zion.
Mo sì gbàdúrà pé lórúkọ Jésù Kristi, Ayọ̀ ìgbàlà, ayọ̀ ìṣẹ́gun, ayọ̀ ìgbédìde, ayọ̀ ìdùnnú, Lórúkọ Jésù yóò wọnú ayé wa wá.
And I pray In the name of Jesus Christ. The joy of salvation, joy of victory, joy of upliftment, joy of happiness. Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù yóò wọnú ayé wa wá.
Àmín Jésù.
A sì ń kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún wa lórí ètò yìí.
We appreciate those that are praying for us on this
Gbogbo ẹ̀yin tẹ́ máa ń kí wa lẹ́yìn ètò, tẹ́ máa ń pè wá, dúpẹ́ lọ́wọ́ yín.
Those of you who call us to appreciate us after the program, we appreciate you too.
Lórúkọ Jésù, a ò ní rí wàhálà, a ò ní rí ìdààmú.
Àmín Jésù.
Ọdún ayọ̀ lọ́dún yìí máa jẹ́ fún wa.
Àmín.
Èyí tó kù kọ́dún yìí kó parí, a ti wà ní ìlàjì àkọ́kọ́ àti ìlàjì kejì la wà yìí.
We have passed through the first half of this year and we are going through the second one now.
Lórúkọ Jésù, gbogbo ibi tó ò tí ì kájọ ayọ̀,
In every way you are expecting good results, it will happen to you in Jesus' name.
ó yá, lọ kó àjọ ayọ̀ lórúkọ Jésù. Mo kí wa káàbọ̀ sórí ètò yìí lórúkọ Ọlọ́run.
I welcome us in the name of the Most High.
Ará nínú Olúwa, lórí ètò lónìí, ọ̀rọ̀ Olúwa sọ wípé ẹ sọ̀rọ̀ ìtùnú fún Jerusalem,
Brethren in the Lord. On the program today, the word of God says, preach unto Jerusalem
kí ẹ sì ké sí wípé ogun jíjà rẹ̀ tán.
and tell them that there's no more war.
Lónìí, Ọlọ́run alààyè tún rán ọ̀rọ̀ mìíràn wá
God has sent another word to us to uplift us briefly.
láti fi gbé wa dìde ní ṣókí. Ọ̀rọ̀ agbára yìí ló ní Sáàmù sọ.
This powerful words was said by Psalmist.
Ọ̀rọ̀ yìí wà nínú ìwé Psalm 119 verse 11.
It's in the book of Psalm 119 verse 11.
Psalm 119 verse 11 lọ̀rọ̀ yìí wà.
Psalm 119 verse 11.
Gbọ́ bí Ọlọ́run alààyè ti ń kà jáde látẹnu mi.
Listen to how God said it through me.
Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi,
Thy word have I hid in my heart, that I might not sin against thee.
kí èmi kó má bàa ṣẹ̀ sí ọ. Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi,
Thy word have I hid in my heart, that I might not sin against thee.
kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ. Mo ń ka ọ̀rọ̀ Ọlọ́run jáde láti inú ìwé Psalm
I am reading this word from the book of Psalm 119 verse 11.
119 verse 11 tó wípé ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi, kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ.
It says, "Your word have I hid in my heart, that I might not sin against thee."
Lábẹ́ ìṣàkóso ọ̀rọ̀ Ọlọ́run yìí, ìjẹ́ iṣẹ́ pàtàkì tí Ẹ̀mí Mímọ́ mú wá fún èmi àti rẹ lónìí, òun ni wípé pa àyà rẹ mọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Under this word of God, the particular message Holy Spirit wants us to do today is keep your heart in the word of God.
Pa àyà rẹ mọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Hide your heart into the word of God.
Ẹ̀rí, ojoojúmọ́ là ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run o.
We are hearing the word of God every day.
À ń gbọ́ nínú rédíò, à ń wò nínú tẹlifíṣọ̀n, à ń kà nínú tract, à ń kà nínú Bíbélì.
Or we hear it on the radio, watch on TV, read in tract, read in the Bible.
Àwọn ènìyàn àti ẹ̀tún máa fọ̀rọ̀ Ọlọ́run gbà wá ní ìyànjú.
And people do encourage us in the word of God as well.
Ṣùgbọ́n síbẹ̀, à ń lọ sí church every Sunday.
But we go to church on Sunday And midweek services are including the vigil.
Àwọn ìsìn àárín ọ̀sẹ̀ kò gbẹ́yìn. Ìṣọ́ òru náà ò gbẹ́yìn níbẹ̀. Ṣùgbọ́n lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, di òní olónìí, ẹni tó máa gbọ́ ló máa gbọ́.
But under whatever disguise, till today, he who will listen will listen.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ọ̀nà kan dára lójú ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ ibi àti ìbànújẹ́ ni.
But the word of God said, a path is very good to man, but in the end, it ends in destruction.
Kò sọ pé ìbẹ̀rẹ̀ o.
It does not say in the beginning.
Kò sọ pé àárín méjì o.
It does not say in the middle.
Kò sọ pé ìbẹ̀rẹ̀ o.
It does not say the If it were to be the starting point, There will be a chance for repentance.
Bóyá tó bá tiẹ̀ jẹ́ pé ìbẹ̀rẹ̀ ni, ènìyàn bá ronúpìwàdà. Tó bá tiẹ̀ jẹ́ pé àárín méjì ni, ènìyàn bá lórí ọ̀fẹ́ láti padà.
If it were to be in the middle, halfway, people they could turn back.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé òpin rẹ̀, that is, that person has gone to the point of no return.
But the word of God said, the end of it, Ó túmọ̀ sí pé ẹnìyẹn ti lọ ibi tí ò sí lè padà wá mọ́.
Òpin rẹ̀, ibi ni.
At the end of it all, it ends in evil.
Ìbànújẹ́ ni.
It ends in sorrow.
Ẹkún ni.
It ends in crying.
Ọ̀fọ̀ ni.
It is when in sorrow.
Làálàá ni.
It ends in toiling.
Ìpayín keke ni.
It ends in the Brethren in the Lord.
Ará nínú Olúwa, Olúwa máa rán wa láti sọ fún wọn lórí ètò ní gbogbo ìgbà.
The Lord sent us to you on this program every time.
Orílẹ̀-èdè, ìdílé, ìgbéyàwó, ìpè, iṣẹ́ ìránṣẹ́, agbègbè, orí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, iṣẹ́ àbí okòwò tí kò bá ti fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe ọ̀pákùn tẹ̀lé ayé rẹ̀,
The nations, families, marriages, call, ministry, in the neighborhood, individuals, a job or individual that does not lay the foundation of word of God with his word, is wasting his time on earth.
ó fi àkókò ṣòfò láyé. Ìdí nìyí tó fi jẹ́ pé ogunlọ́gọ̀ ènìyàn ló wà láyé,
That is why so many people are on this earth, but people are fulfilling destiny.
ṣùgbọ́n díẹ̀ làwọn tó mú àyànmọ́ wọn ṣẹ.
Small are the fulfilling destiny.
Ogunlọ́gọ̀ làwọn tó wà láyé, díẹ̀ làwọn tó ń mú àyànmọ́ wọn ṣẹ, nítorí pé díẹ̀ náà làwọn tó dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run.
People are on this world, but very few are fulfilling destiny. Because very few will stand on the word of God.
Díẹ̀ làwọn tó pa àyà wọn mọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Few are standing on the word of God.
Ó ní ọ̀rọ̀ rẹ ni mo pa mọ́ ní àyà mi, kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ.
Your word have I hid in my heart, so I will not sin against you.
Ohun àkọ́kọ́, òun ni ọ̀rọ̀.
The first thing is the word.
Olúwa, ọ̀rọ̀ tí ń gbọ́rọ̀ mi.
The word that supersedes words.
Agbára tó ju agbára lọ.
The power that surpasses power.
Onísàmù sọ pé ọ̀rọ̀ rẹ̀.
The psalmist said his word.
Kò sọ pé dúkìá rẹ̀.
Does not say his property.
Kò sọ pé.
Pé aṣọ rẹ̀.
Does not said his clothes.
Ṣùgbọ́n ó ní ọ̀rọ̀ rẹ̀ ni òun pamọ́.
He said his word. Have I Whose word?
Ọ̀rọ̀ ta ni? Ọ̀rọ̀ Olúwa ọ̀gá ògo.
The word of God Most High.
Ọ̀rọ̀ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa.
The word of the King of Kings and Lord of Lords.
Kì í ṣe ọ̀rọ̀ ènìyàn.
Not the words of men.
Kì í ṣe ọ̀rọ̀ ọ̀rẹ́.
Not the word of friends.
Kì í ṣe ọ̀rọ̀ aládùúgbò.
Not of the neighborhood.
Kì í ṣe àṣẹ bàbá àti ìyá.
No, not of our fathers and mothers.
Ọ̀rọ̀ Olúwa.
The word of God.
Because something is good does not mean God is there.
Nítorí pé nǹkan dára. Kò túmọ̀ sí pé Ọlọ́run wà ńbẹ̀.
Nínú ayé àkókò yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe ohun tó wù wá.
So many people are doing so many things.
Àwọn pé nǹkan tó dáa là ń ṣe, nǹkan tó dáa là ń ṣe.
We feel we are doing the right thing.
Ṣùgbọ́n ṣé nǹkan tó ń ṣe yẹn, ṣó wo bí ọ̀rọ̀ Ọlọ́run wà níbẹ̀?
But that thing we are doing is there with the word of God there.
Ìtorí ẹ̀rọ Ọlọ́run ọ̀gá ògo ṣe sọ fún ọ lónìí wípé pa àyà rẹ mọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
That's why the word of God said, keep your heart in the word of God.
Ẹgbẹ́ gudugbẹ̀ ń já lọ́tún lósì.
So many things are happening here and there.
Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀.
So many happenings are happening.
Ohun tó ń wà lóríṣiríṣi ń tọwọ́ bọ̀.
People are going to what they are not supposed to go into.
Oríṣiríṣi là ń tojú bọ̀.
We are going into what we are not supposed to.
Oríṣiríṣi là ń jẹ sára.
We are eating what we are not supposed to eat.
Kò ní kankan ṣe pẹ̀lú oyè.
It does not have to do with It does not have to do with our ministry.
Kò ní kankan ṣe pẹ̀lú ìpè. Kò ní ṣe bí a mọ̀ lọ sí chọ́ọ̀chì.
It does not have to do with going to church.
Oníkúlùkù ènìyàn nínú kọ̀rọ̀ yàrá rẹ̀.
Everyone In your closet.
Tó bá kù ìwọ nìkan, ló mọrú ìgbé ayé tó ń gbé.
When you are alone, You know the kind of lifestyle you are living.
Ló mọrú nǹkan tó ń tọwọ́ bọ̀.
You know what you go into.
Ló mọrú nǹkan tó ń tọ́lá.
You know what you live.
Ojoojúmọ́ dẹ̀ ni nǹkan burú sí nínú ayé.
Every day things are turning bad in the world.
Ojoojúmọ́ la àwọn ẹni ìpè ń padà sẹ́yìn.
So many every day people are backsliding.
Ojoojúmọ́ ni ẹyẹ padàpadà ń ké lẹ́nu àwọn ènìyàn.
People are backsliding every day.
Ojoojúmọ́ ni àwọn ènìyàn ń fi ìgbé ayé wọn, fi ọ̀rọ̀ ẹnu wọn, fi pa wọn, fọgbọ́n wọn fi sẹ́ Kristi.
So many people are denying Christ through their words and actions.
Ṣùgbọ́n lónìí Kristi sọ fún ọ wípé ní nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ayé yìí, pa àyà rẹ mọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
But Christ is telling you today, in the middle of what is happening now, keep your heart in the word of God.
Rántí pé ńgbà tí Jésù gbààwẹ̀ 40 ọ̀sán 40 òru, Sátánì dé, ó gbé lọ sókè, ó ní sọ òkúta wọ̀nyí di àkàrà.
After Jesus fasted 40 days and nights, Satan came and he tempted him. He said, "Turn this bread to wine."
Ṣùgbọ́n nítorí pé Kristi ti pa àyà rẹ̀ mọ́
But because Christ kept his mind
nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọkàn rẹ̀ ti mòkún,
in the teachings of the world, the heart has been so dead.
Àti kọ́, ó sì ti kà á, ó sì ti dúró nínú ọkàn rẹ̀ wípé Olúwa Ọlọ́run rẹ nìkan ni kí ìwọ kí ó máa sìn.
It has been written. And he has read it. And he stood firm in his heart that it is only your God that you shall serve.
Ènìyàn kò wà nípa àkàrà nìkan.
Man shall not live by bread alone.
Ará nínú ayé, pẹ̀lú gbogbo nǹkan tá à ń rí yìí, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, àwọn nǹkan tá à ń gbọ́, àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́kọ̀hà tó ń ṣẹlẹ̀ láyìíká àti àyídà wa, pa ọkàn rẹ mọ́ o.
Brethren in the world, with all we are seeing now, so many things happening, what we hear, incident that happens around us, Keep your heart.
Pa ọkàn rẹ mọ́ o.
Keep your heart.
Sàtánì mú ìdánwò wá lójoojúmọ́.
Satan brought temptations every day, making the call to fall.
Ó ń gbé àwọn ẹni ìpè, àwọn ẹni iṣẹ́ ìránṣẹ́ ṣubú. Àwọn tó tẹ̀ ti wà ní ipò ìṣubú làwa sì ń rí bẹ́ẹ̀ tó wà lójú iṣẹ́.
We are seeing the people that are fall, like as if they are still standing.
Ṣùgbọ́n ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ayé rẹ lónìí wípé àṣẹ rẹ̀ ní fún ọ wípé Sàtánì ń dọdẹ káàkiri o.
But the word of God to read today, it is his commandment to you that Satan is looking for who to devour.
Olè ní.
He's a thief.
Ó ń wẹ́ni tí ó pa, tí ó pa jẹ, tí ó parun.
He's looking for who to kill. Who is to destroy. Who is to But if you are in the power of his word, those who are in his commandment, those who stand on his word,
Ṣùgbọ́n àwọn tó bá wà nínú agbára ọ̀rọ̀ rẹ̀, àwọn tó bá wà nínú àṣẹ rẹ̀, àwọn tó dúró lórí ohun rẹ̀, wípé òun yóò pa á mọ́ ní àlàáfíà pípé.
he will keep you in perfect peace.
Ọkàn ẹni tó sinmi lé, nítorí pé ó gbẹ́kẹ̀lé.
The one whose mind rested on him, because he trusted in him.
Àwọn tó bá dúró lórí àṣẹ rẹ̀ nìkan ni wọ́n mórí bọ́ nínú ayé búburú yìí.
Those who stand on his commandment, they are the ones who succeed in this sinful world.
Ìdí nìyí o tí o fi gbọ́dọ̀ pa àṣẹ Olúwa mọ́.
That is why why we must keep his commandment.
Ọ̀rọ̀ rẹ̀ gbọ́dọ̀ máa mọ̀kí nínú ayé rẹ̀.
His word must be germane to you, not the word of men.
Kì í ṣe ti ènìyàn ní kó pamọ́ o. Wo ìgbé ayé rẹ lónìí.
Look at your life today.
Wo bó ṣe ń rìnrìn àjò rẹ.
Look at how you are living your life.
Ṣé Olúwa ló ń tọ́ ọ sọ́nà?
Is God directing your path?
Orin wa kan sọ wípé gbàná àlàáfíà,
One of our sons said that so then the peace,
àlàáfíà yóò dé ọkàn mi.
Peace will come into my mind.
Gbà náà n ó bá ọ rìn, ọ̀rẹ́ àìrí.
Then I will walk with you, A friend unseen.
Èmi ò fara tì ọ́.
I will trust and rely on you.
Jọ̀ọ́ máa tọ́ mi sọ́nà.
Please keep directing my path.
Jọ̀ọ́ máa tọ́ mi sọ́nà
Keep my path clear till the end.
títí ayé. Ìdí èyí ni Kristi ń sọ fún ọ wípé the only way tó o lè fi rí ìtọ́sọ́nà nínú ayé yìí,
That is why Christ is telling you today, ọ̀nà kan ṣo that you will see the direction in this world is to stand on his word.
òun ni kó o dúró lórí ọ̀rọ̀ rẹ̀. Bóyá òun la ìpọ́njú kan kọjá,
Probably you are passing through by sorrow.
o ti gbàgbé pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ọ̀pọ̀ ní ìdààmú onígbàgbọ́, ṣùgbọ́n Olúwa yóò gbà nínú gbogbo rẹ̀.
You have forgotten that the word of God said, many are the afflictions of the righteous, but God delivered them from all.
Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló yẹ kó máa ṣàtọ́nà ayé ẹ.
All these Things should be your direction.
Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló yẹ kó máa ran ayé rẹ lọ́wọ́.
They should assist your life.
Gbogbo ọ̀rọ̀ yìí ló yẹ kó máa gbé ọ dìde.
They should uplift your life.
Gbogbo wa ń lọ ṣọ́ọ̀ṣì ni.
We are all going to church.
Mélòó ló ń pa àṣẹ Ọlọ́run mọ́?
How many of us are keeping his commandment?
Alàgbà inú pẹpẹ gan rú òfin Ọlọ́run.
Or even the call that are against his commandment.
Ṣé alàgbà tó ń báyàwó níyàwó sùn?
The one that is committing adultery.
Ṣé ọmọ akọrin tó ti ṣẹ́yún fúnlẹ̀ mẹ́ta àbí ẹ̀mẹ́rin fún alàgbà inú pẹpẹ?
Or the one that has committed abortion for the minister in charge.
Ṣé ìyá ìwé àti ìyá àjọ tó yẹ pé ojoojúmọ́ náà ń bu àgúnmu?
Or is it the patroness of the church that is licking the local house?
Níbo la fọ̀rọ̀ Ọlọ́run sí?
Where is the word of God?
Níbo ni a fi àṣẹ Ọlọ́run sí?
Where is the commandment of God?
Níbo la fi ohùn Ọlọ́run sí?
Where is the voice of God?
Nínú ayé àkókò yìí, ohun tí ayé dà yìí, So ọkàn rẹ ní ìgbèkùn
In this current world, in what world has come into? Ensure you tied your heart with the word of God.
pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ọkàn Dáníẹ́lì wà ní ìgbèkùn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ni o.
Daniel's heart was tied to the word of God.
Òun ló ṣe pinnu wípé òun kì yóò fi oúnjẹ àdúdú bàbá rẹ̀ òun jẹ.
That's why he concluded that he will not eat and spoil himself with the king's meat.
Ọkàn Joseph wà nínú ìgbèkùn pẹ̀lú àṣẹ Ọlọ́run ni.
Joseph's heart too was tied to the Lord.
Òun ló ṣe sọ pé aya Pótífà, gbogbo ohun la fi sí ìkáwọ́ mi.
That's why he said to what Potiphar's wife, "Everything has been put under me, but you, not at all."
Ṣùgbọ́n eléyìí kò ń ṣe ohun tí mo gbọ́dọ̀ fọwọ́ kàn. Irú àwọn ìdánwò bẹ́ẹ̀ làwọn ogunlọ́gọ̀ àwọn Kìrìsìtẹ́nì ti ṣubú sílẹ̀ ní
So many of this kind of temptation have come before the Christians and they fell.
tó ti ba ìtàn wa jẹ́.
And they spoil their history.
Àwọn wòlíì tó ń dalé onílérú,
We prophet that are spoiling the people's homes,
àwọn àpọ́sítélì onímọ̀ràn ìkà,
apostles that with a wrong admonition,
àwọn ajínrere apanilẹ́kúnjayé,
evangelists that are killing,
àwọn wòlíì, àwọn ìyá ní Ísírẹ́lì, àwọn ìyá ọlọ́lá nínú ìjọ tó yẹ pé wọ́n ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́.
People in the ministry that are destroying other people's lives.
Níbo la fọ̀rọ̀ Ọlọ́run sí?
Where is the position of the word of God?
Níbo la fọ̀rọ̀ Ọlọ́run sí?
Where is the word of God in you?
Kristi ń pè yín lónìí wípé kẹ́ ẹ di ọkàn yín ní ìgbèkùn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
Christ is calling unto you that you should tie your heart to the word of God.
Ìwé Òwe orí 40 láti ẹsẹ̀ 20, chapter 40, chapter 4, orí 4, láti ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 21.
The book of Proverbs, chapter chapter 4, from verse 20.
Ẹ kàwé.
Ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi.
Ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹ́tí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi.
Má ṣe jẹ́ kí wọn kí ó lọ kúrò ní ojú rẹ. Pa wọ́n mọ́ ní àárín àyà rẹ.
Pa wọ́n mọ́ ní àárín àyà rẹ. Ẹ kàwé.
Keep them in the midst of thine heart.
Ẹ kàwé.
Nítorí ìyè ni wọ́n ń ṣe fún àwọn tí wọ́n wá wọn rí.
Nítorí o. Ìyẹn ni pé ìyè ní ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ṣe ní fún àwọn tí ó bá wá wọn rí o.
It is life unto those who could find and see them.
Àwọn tó bá wọ ojúlówó pọ́nbélé ọ̀rọ̀ Ọlọ́run yìí, ìyè ni o.
If you see the sound doctrine of the word of Jesus Christ, it is life to them.
Mo dẹ̀ máa ń sọ mo máa ń sọ nǹkan ní gbogbo ìgbà.
I do say this always.
Gbọ́, kò sírú ìwà tó rò pé o lè ní.
No matter the kind of habit you have, no matter the kind of wisdom you have, No matter the education level and your connection, the devoid of your occupation.
Kò sírú ọgbọ́n tó rò pé o lè gbọ́n. Kò sírú ìwé tó rò pé o lè kà. Kò sírú èèyàn tó rò pé o lè mọ̀. Kò sírú iṣẹ́ tó wà lọ́wọ́ rẹ. Láì ọ̀rọ̀ Ọlọ́run ti kalẹ̀ ní ọ̀run.
Forever, oh Lord, the word is settled in heaven.
Ó sì pọ́n ọ̀rọ̀ rẹ̀ lé ju orúkọ rẹ̀ lọ.
And he honor his word above his name.
Gbogbo ohun tó o ní tó ń jọ lójú nínú ayé yẹn, gbogbo ohun tó ń pọ́nlé tó rí yẹn, kò lè kò ní agbára kankan láti yí ọ̀rọ̀ Ọlọ́run kankan padà.
Everything you have in this world, that thing that you are so much full of with, cannot change the word of God at all.
Nítorí pé látètè kọ́ṣe ni a ti kọ́.
Because it has been written from the beginning.
Nínú rẹ̀ ní orísun ìyè wà.
It is in him that the source of life stays.
So, tó bá wá tó ò bá gbà á,
If it comes and you fail to admit, The word is there for those who will admit to it.
ọ̀rọ̀ yìí wá fún àwọn tó máa gbà á. Ọ̀rọ̀ Olúwa sì sọ pé ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á.
The word came to his own, but his own rejected it.
Iye àwọn tó tọ̀ tó gbà ló la fi agbára fún
But as many that believe, to them giving power to become the sons of God.
láti di ọmọ Ọlọ́run. Àní àwọn tó gba orúkọ rẹ̀ gbọ́.
The one who believe in his name.
So ìyè ní orísun ìdáǹdè ni.
It is salvation. It is source of deliverance.
Bójú bá ń pọ́n, bó bá rí jẹ.
If you are passing through sorrowful period, the Bible says, "Give unto us our daily bread."
Ìwé mímọ́ sọ wípé fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Every situation you have, gbogbo ẹ̀ lágbára ọ̀rọ̀ yìí ti wá ìyanjú sí.
Gbogbo ìṣòro tó bá wà. The power of God can solve it.
Ìdí nìyí tó yẹ pé o gbọ́dọ̀ wà very very focused.
That is why you must remain focused.
Distraction máa wá lọ́tún àti lósì.
Distractions will be here and there.
A ṣáà fẹ́ gbé ọ ṣubú.
You want to be pulled down.
A fẹ́ ṣì ọ́ lọ́nà.
You want to be misled because of what you are passing through.
Nítorí nǹkan tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run tí o gbọ́dọ̀ kọ́ ní ìgbà yìí,
But the word of God that you must hold tight, that you must put in your heart, that you must keep put clean in your heart.
tó gbọ́dọ̀ fi sí ọkàn rẹ yìí, tó gbọ́dọ̀ fi pa àyà rẹ mọ́ yìí, kò ní jẹ́ o ṣìnà.
We will not make it go astray.
Ẹ tẹ̀síwájú, ẹ kàwé.
Ju gbogbo àwọn ohun ìpamọ́.
Ẹ lọ.
Pa àyà rẹ mọ́.
Pa àyà rẹ mọ́.
Nítorí pé láti inú rẹ̀ wá ní orísun ìyè.
Hallelujah.
Hallelujah.
Ju gbogbo rẹ̀ lọ o.
Above all, keep thy heart.
Pa àyà rẹ mọ́ o. Nítorí pé láti inú rẹ̀ wá ní orísun ìyè.
From out of these is the issues of life.
Alóore tó ń ṣolóṣó.
The seer that is into prostitution, keep your heart.
Pa àyà rẹ mọ́. Àpọ́sítélì tó ń lu jìbìtì.
Apostle who is fraudulent.
Pa àyà rẹ mọ́.
Keep your heart.
Special apostle nú pẹpẹ.
Special apostle in the altar.
Èyí tẹ̀ ń tọ́lá láàárọ̀ kẹ́ tó jáde.
The one you lick before you go out.
Èyí tẹ́ fi ń sa orí kẹ́ tó jáde.
The one you put on your hair before you go out.
Èyí tẹ́ fi ń ṣan ọ̀sẹ̀ kẹ́ tó jáde.
The one you use to wash your feet before you go out.
Ẹ lè bọ́ṣọ láàrin àwọn èèyàn.
You cannot off your clothes.
Gẹ́rẹ́ ti bà gbogbo ara yín jẹ́.
Incision is all over your body.
Olúwa sọ wípé kẹ́ ẹ pa àyà yín mọ́ pẹ̀lú ọ̀kọ́ ẹ̀kọ́ Ọlọ́run.
The Lord says you should keep your word, heart with the word of God.
Gbogbo ohun tá a gbójúlé yẹn.
Everything we are relying on.
Ẹlòmíì tí ẹ gbójúlé ìwé.
Some people are relying on education.
Ẹlòmíì gbójúlé iṣẹ́.
Some people are relying on work.
Ẹlòmíì gbójúlé ìdílé.
Some on family.
Gbogbo ohun tó gbójúlé.
Everything you rely on.
Ọ̀rọ̀ Ọlọ́run fi yé mi wípé òfúùtù fẹ́tẹ̀ ní gbogbo rẹ̀.
The word of God make me to understand. They are all in vain.
Ọ̀rọ̀ rẹ̀ nìkan ló wà títí láé.
It is only his word that lasts forever.
Nítorí pé nínú rẹ̀ nìkan ní orísun ìyè.
Because in him alone is the issues of life.
Àwọn tó gbójúlé lè disappoint yẹ Wọ́n lè yẹ̀yẹ́ ẹ.
All those you are relying on, they can disappoint you. They can disappoint you.
Wọ́n lè fi ẹ́ ṣe yẹ̀yẹ́.
They can put you to shame.
Wọ́n lè padà bẹ̀ ẹ́ lójú jẹ́.
They can put you to shame.
Wọ́n lè padà fi ojú rẹ̀ ráre.
They can make you go through a lot.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run dúró títí láé.
But the word of God stands forever.
Nínú rẹ̀ ní orísun ìyè wà.
It is in him that it comes the issue of life.
Hallelujah.
Hallelujah.
Psalm 37 verse 31. Ẹ kàwé Psalm 37 verse 31. Kí ló wí? Psalm 37 verse 31.
Òfin Ọlọ́run ń bẹ lé àyà rẹ̀.
Ní àyà rẹ̀.
Lé àyà rẹ̀. Ọ̀kan nínú ìrìn rẹ̀ kì yóò yẹ̀.
Hallelujah.
Hallelujah.
Nítorí tí òfin Ọlọ́run bẹ nínú àyà rẹ̀.
Because the law of God is in his heart.
Tó bá ti wà nínú àyà ẹ, o ò lè ṣubú sọ́wọ́ ọ̀tá.
If it's in your heart, you will not fall into the devil's hand.
Ẹ́ o ò lè ṣubú sọ́wọ́ èṣù.
You cannot fall into the devil's hand.
Ó ní ẹtùn kà, kí ló wí?
Òfin Ọlọ́run ń bẹ lé àyà rẹ̀. Ọ̀kan nínú ìrìn rẹ̀ kì yóò yẹ̀.
Ọ̀kan nínú ìrìn rẹ̀ Kì ní ó yẹ̀. Nítorí pé tí òfin Ọlọ́run bá ti ń bẹ nínú àyà rẹ̀,
If the law of God is in your heart, none of his steps shall fall aside.
ọ̀kan nínú ìrìn rẹ̀ kì yóò yẹ̀. Ohun tó ẹ̀ṣẹ̀ ń sọ fún pé tó o bá rí kinní kan, ò ní rí kinní kan, ò ní rí kinní kan yẹn.
Oh, if you don't see this, you will not see this. Or
Wọ́n fẹ́ ràn ọ́ lọ́wọ́, wọ́n fẹ́ ràn ọ́ lọ́wọ́ kó lè fi ẹ́ sẹ́rú.
They want to help you so that they can enslave you.
Wọ́n fẹ́ ràn ọ́ lọ́wọ́ kó lè máa bá ọ lájọṣepọ̀.
They want to help you so that they can have sex with you.
Wọ́n fẹ́ ràn ọ́ lọ́wọ́ kó lè pa àwọn náà máa control gbogbo ayé rẹ.
They want to help you so that they can control your life.
Wọ́n fẹ́ ràn ọ́ lọ́wọ́ kó lè máa jẹ gàba lórí rẹ.
They want to help you so that they can have dominion over you.
Ṣùgbọ́n tí òfin Olúwa bá ti wà nínú ayé rẹ,
But if the commandment of God is in your life, if you stand firm on the law of God,
tó bá ti dúró lórí àṣẹ Ọlọ́run ọ̀gá ògo, wàá rí wípé ọ̀kan nínú ìrìn rẹ kì ó yẹ̀.
you will see that none of your steps will go astray.
Níwọ̀n ìgbà tí ọ̀kan nínú ìrìn Dáfídì kò yẹ̀,
As long as that of David did not go astray, as long as that of David did not go astray,
níwọ̀n ìgbà tí ọ̀kan nínú ìrìn Jósẹ́fù kò yẹ̀, níwọ̀n ìgbà tí ọ̀kan nínú ìrìn àwọn akọni ìṣáájú Èlíjà tí kò yẹ̀,
as long as those in them do not go astray,
wàá rí pé ní pípa òfin àti àṣẹ Ọlọ́run mọ́ nínú ọkàn rẹ,
you will discover that by keeping the word of God in your heart, by keeping your heart in the word of God, none of your steps will go astray.
ní pípa àyà rẹ mọ́ nínú àṣẹ Ọlọ́run ọ̀gá ògo, ọ̀kan nínú ìrìn rẹ kì yóò yẹ̀. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Fún ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ohun tí Ọlọ́run ọ̀gá ògo mú wá lónìí ni wípé
For those that are just joining us, ohun what God is sent us to you today is keep your heart in the word of God.
pa àyà rẹ mọ́ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ogunlọ́gọ̀ èèyàn, àwọn èèyàn ń ṣìnà.
So many people are going astray.
A kàn gbóyè lórí nínú ìjọ lónìí ni o.
We are just carrying titles all around.
À ń ṣèfẹ́nu wa ni o.
We are doing our own.
Olúkúlùkù ló mọ ohun tóun jẹ́ nínú kọ̀rọ̀ ìyàwó òun.
So many people are bearing different titles anywhere.
Nínú pípín ọkàn wa, nínú ọ̀rọ̀ ẹnu wa, nínú ìṣe wa, ẹni burú wa mọ̀.
In our hearts, in our words, in our acts. All of us knows the kind of person we are.
Àwọn ẹni máa sọ fún wa ní o.
We are only looking for people to tell us.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa lónìí wípé akọni nínú ìgbàgbọ́, Kìrìsìtẹ́nì òdodo, ní nǹkan tí ayé dà lónìí, pa àyà rẹ mọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
But the word of God tell us today that people in faith, devoted Christians, in what the world has turned into, keep your heart in the word of God.
Nítorí pé lójoojúmọ́ làwọn ẹni ìpè ni wọ́n ń ṣìnà.
Because every day, the call, they are going astray.
Ojoojúmọ́ làwọn ẹni ìpè Ni wọ́n ń kọjá boundary wọn níwájú Ọlọ́run.
Every day, the Call, they are going beyond their boundaries before God.
Lójoojúmọ́ làwọn táwa rí lójú iṣẹ́.
Every day. The ones we see as working for God.
Ẹlòmíì tiẹ̀ ti kú, 20 ọdún tẹlòmíì ti kú nìyí.
So many, so some have even died for like 20 years.
Tó ti kú nínú ẹ̀mí nìyí.
That have died in the spirit for 20 years.
Tí kò sí nínú ẹ̀mí mọ́.
That is not get the spirit, but he's still using that fake tongues.
Ṣùgbọ́n tó ṣe ń fa àyà. Olúwa rán wa sí ọ lónìí wípé pa àyà rẹ mọ́ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
God sent us to you today. Keep your heart in the word of God.
Ará nínú Olúwa.
Brethren in the Lord.
Ìwé Lúùkù ó tú àṣírí àwọn ènìyàn méjì kan.
The book of Luke reveals the secret of certain people.
Ó fi àṣírí àwọn ènìyàn méjì kan hàn.
Reveal the secret of two people.
Ìwé Lúùkù orí 6 láti verse 46.
Book of Luke chapter 6 From verse 46.
Ibẹ̀ ni mo wà báyìí, verse 46.
Verse 46.
Ẹ kàwé, kí ló wí?
Èé sì ti ṣe tí ẹ̀yin ń pè mí ní Olúwa, Olúwa, tí ẹ̀yin kò sì ṣe ohun tí mo wí?
Èyí sì ti ṣe o tẹ́ ń pè mí ní Olúwa o, Ẹ ṣe ohun tí mo wí.
Ẹnikẹ́ni tí ó tọ̀ mí wá, tí ó sì ń gbọ́ ọ̀rọ̀ mi, tí ó sì ń ṣe èmi ò fi ẹni tí ó jọ hàn yín.
Tí ó sì ń gbọ́ ọ̀rọ̀ mi, tí ó sì ń ṣe, Ẹ máa gbọ́, ó lóun yóò fi ẹni tí ó jọ hàn yín. Ẹ kàwé.
Ó jọ ọkùnrin kan.
Ẹni àkọ́kọ́, ìṣẹ̀dá àkọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ fi hàn wá nìyẹn.
The first person.
Ẹ kàwé sà.
Ó jọ ẹnìkan tí ó kọ́ ilé, tí ó sì wa ilẹ̀ jìn, tí ó sì fi ìpìlẹ̀ sọlẹ̀ lórí àpáta.
Kí ló sọ sà? Ó fi ìpìlẹ̀ sọlẹ̀ lórí àpáta.
Nígbà tí kíkún omi dé, ìgbì omi bìlù ilé náà, kò sì lè mì í, nítorí pé a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta.
Ìgbì omi bìlú ilé náà. Kò mì. Nítorí pé kí ni? A fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta Kristi.
It was laid on the solid Christ, rock of Jesus Christ.
Ìwọ ń fẹ́ ní ẹṣin ẹ̀yẹ́ ni.
You are making the jest of that person.
Wípé ó gba Jésù, ó gba Jésù.
Oh, yeah, you belong to Jesus.
Orí àpáta Kristi ló dúró lé.
He is on the solid rock of Christ.
Ìwọ rí wípé kò ṣe nǹkan tí wọ́n ń ṣe.
You know he's not doing what you are into.
Ó dúró lórí ìsọ fún Kristi ni.
He is on the solid rock of Christ.
Kò kọjá àyè rẹ̀.
He is not going beyond his boundary.
Nítorí tó lè jẹ́ pé gbogbo ìgbà tí ìjì bá dé,
That is why when the warfare came, he will stand firm without committing suicide.
ó máa ń dúró. Kò pokùnso. Kò gbé nǹkan jẹ.
Without committing suicide.
Kò ráre.
Without
Kàkà káyé ẹ̀ tiẹ̀ bàjẹ́, níṣẹ́ ló tún ń dọ́láwọ̀ sí.
instead of going through wretchedness, he is glowing because he stood firm on the solid rock of Christ.
Nítorí pé lórí àpáta Kristi ló dúró lé. Orin wa kan sọ pé, Olúwa, ìwọ ni àpáta mi, ẹ̀rù kan kí ó bá mi nígbà tí mi bá ké pè ọ́, yé o dá mi lóhùn. Olúwa, Olúwa mi, má ṣe kọ̀ mí sílẹ̀, má ṣe jẹ́ kọ́tá yọ̀ mí nígbà tí mọ́lẹ̀ rẹ̀ bá tàn sọ́kàn mi, ayọ̀ mi ò ti pọ̀ tó. Amen.
Àmín.
Orin tí Dáfídì ń kọ nínú ihò kìnìún nìyẹn.
That was the song David said in the
Orin táwọn Hébérù mẹ́ta ń kọ nínú iná ìléru nìyẹn.
Same for the three Hebrews in the fiery furnace.
Ìwọ ò lè kọ́.
You cannot sing it.
Nítorí wípé ẹ ò pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ nínú àyà rẹ.
Because you do not keep the word of God in your heart.
Àwọn tó pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀, tí wọn ò kọjá àyè wọn, tí wọn ò wá nǹkan tí ò sọnù kiri, tí wọn máa dààmú lórí nǹkan tí ò sọnù.
Those who do so and follow it without going beyond the boundaries, without looking for what they are not looking for, without looking helter skelter.
Àwọn ni wọ́n lè kọ orin yẹn.
They are the ones that can sing that song.
Irú orin tí Joseph kọ nínú túbú nìyẹn o.
Joseph sang that song when he was in tomb.
Irú orin tí Dáfídì tó kọ níwájú Gòláyàtì nìyẹn.
David rendered that song before Goliath.
Nígbà pé ní gbogbo inú ìṣòro tí wọ́n wà, wọ́n lè dúró nítorí pé wọ́n pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ nínú ọkàn wọn.
In every of the situations they find themselves, they stood firm because they keep the word of God in their heart.
Wọ́n sì tẹ̀lé àṣẹ Kristi.
And they follow the law of Christ.
Wọ́n dẹ̀ dúró lórí àpáta.
And they stood on the solid rock.
Ìjì ń gbá wọn lọ́tùn.
The rage came
Ó ń gbá wọn ó ń gbá wọn lósì, ṣùgbọ́n wọn ò ṣubú.
left and right, but they could not fall.
Àwọn tí ó bá ń pa àṣẹ rẹ̀ mọ́, wọ́n dàbí ẹni tó fi ìpìlẹ̀ ilé rẹ̀ sọlẹ̀ lórí àpáta.
Those that keep his law, they are like those who laid the foundation on the solid rock.
Nígbà tí ìjì dé, kò wó.
When the rain come, he did not bring it down.
Hallelujah. Ẹ kàwé.
Ṣùgbọ́n ẹni tí ó gbọ́ tí kò ṣe
Ṣùgbọ́n o, ẹni tí ó gbọ́ tí kò ṣe tó ṣe, ẹni tó gbọ́ tí kò ṣe,
ó dàbí ọkùnrin tí ó kọ́ ilé rẹ̀ sí orí rẹ̀ láì ní ìpìlẹ̀.
Láì ní ìpìlẹ̀.
Nígbà tí ìgbì omi bì lù lọ́gán ló sì wó.
Nígbà tí ó gbé omi bì lù, lọ́gán ló wó dànù.
Ìwó ilẹ̀ náà sì pọ̀.
Hallelujah.
Hallelujah.
Kẹ́ gbọ́ clause tó fi sí, ó ní wíwó rẹ̀ sì ṣe kí ni?
Ó pọ̀.
Ó pọ̀, ó pọ̀ débi pé kò ní repair mọ́.
It was so much beyond repair.
Ará nínú Olúwa.
Brethren in the Lord.
Ará nínú Olúwa.
Brethren in the Lord.
Kí ló fi ń pa ọkàn rẹ mọ́?
What is that which you use to keep your mind?
Ṣé ìwé ló fi ń pa ọkàn rẹ mọ́ ni?
Is it your education?
Ṣé oyè ló fi ń pa ọkàn rẹ mọ́?
Is it titles?
Ṣé iṣẹ́ ló fi ń pa ọkàn rẹ mọ́?
Is it occupation?
Ṣé ìjẹgàba ló fi ń pa ọkàn rẹ mọ́?
Is it dominionship?
Èmi mo tó báyìí ni mo dà báyìí.
Oh, I'm like this.
Ṣọ́gbọ́n orí ló fi ń pa ọkàn rẹ mọ́?
Is it your wisdom?
Ṣùgbọ́n Olúwa rán wa sí ọ lónìí wípé ọ̀rọ̀ Ọlọ́run ni kò fi pa ọkàn rẹ mọ́.
God sent us to you today. The word of God you should keep.
Ọ̀rọ̀ Ọlọ́run ọ̀gá ògo.
The word of God Most High.
Ọ̀rọ̀ awímáyẹ̀wùn.
The word of one who says The one whose power And power that surpasses power.
Ọ̀rọ̀ ipá tó borí ipá. Àti agbára tó ju agbára lọ. Ọ̀rọ̀ Ọlọ́run gbogbo àgbáyé.
The word of God of all nations.
Ọba tó fi ìdí ayé sọlẹ̀ lórí òkun.
The one who stood firm on the oceans.
Ọba tó pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kí ó wà.
The one who said there should be light.
Tí ìmọ́lẹ̀ sì wà.
And there was light.
Orin yẹn sọ wípé gbọ́ tèmi, gbọ́ tèmi, gbọ́ tèmi, ọba wímáyẹ̀wọ̀n. Gbọ́ tèmi, gbọ́ tèmi, gbọ́ tèmi, ọba awímáyẹ̀wọ̀n. Ọba awímáyẹ̀wọ̀n yẹn ni kò fi ṣe, kó fi ọ̀rọ̀ rẹ̀ kó fi di ọkàn rẹ̀ ní ìgbèkùn.
You should use his word to tie your heart.
Nítorí pé tó bá ti fọ̀rọ̀ ẹ̀ di ọ̀rọ̀ ìgbèkùn, wọ́n á mú ẹ lọ síbi tí ò yẹ ń mú ẹ lọ.
Because if you don't, they will take you to where you are not supposed to go.
Wọ́n á mú ẹ wọnú ẹgbẹ́kẹ́gbẹ́.
You will be inculcated into
Wọ́n á ràn ẹ́ lọ́wọ́, wọ́n á ràn ẹ́ lọ́wọ́, wọ́n á fi ẹ́ sínú ìgbèkùn.
They will help you and put and enslave you.
Nítorí pé wọ́n ti rí pé wọ́n ní ò lè dúró.
Because they know that you can't stand firm.
Wọ́n ti rí pé ò dúró lórí ọ̀rọ̀ rẹ̀.
They know you are not standing on his word.
Sùúrù ti tán ọ.
You do have no peace anymore.
Ọlọ́run rán wa sí ọ lónìí wípé ará nínú Olúwa, lábẹ́ ìṣàkóso bó ti wù kórí o, lórí ètò tòní,
God sent us to you today. Brother in the Lord. Against all odds on this prayer program today, keep your heart in the word of God.
pa ọkàn rẹ mọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn tí wọn ò lè pa ọkàn ara wọn mọ́, àwọn ni wọ́n ń gbé nǹkan jẹ.
Those that can't do it, they are the one who commit suicide.
Àwọn ni wọ́n lọ ń tira wọn sínú òkun.
They are the one who commit suicide by going into this.
Ọmọ Ọmọ Redeemers University, wọ́n ní ó pokùnso.
A Redeemer University student committed suicide.
Kí ló bá débẹ̀?
Why?
Ẹ alàgbà ìjọ tó wọnú tó wọnú yàrá, tó fi ara rẹ̀ nìkan, tó sì pokùnso.
A prophet in the church That committed suicide in his closet.
Kí ló ń wá débẹ̀?
Why?
Nǹkan tó ń là kọjá.
That which you are passing through.
Àwọn kan wá kán gbọ́ ìròyìn búburú wá nípa ẹ.
Some people are expecting bad news from you.
Wọ́n fẹ́ kó o pokùnso.
They want you to commit suicide.
Wọ́n fẹ́ kó o gbé nǹkan jẹ.
They want you to commit suicide.
Wọ́n fẹ́ kó o tàràkà.
They want you to be wretched.
Wọ́n fẹ́ kó o ráre.
They want you to be wretched.
Ṣùgbọ́n Ọlọ́run ọ̀gá ògo sọ wípé bí o bá ti lè pa ọ̀rọ̀ rẹ̀ mọ́, wàá rí i pé wàá dúró títí.
But God said, if you can keep his word, you will stand forever.
Nítorí pé àwọn tó pa ọkàn rẹ̀ mọ́, aṣẹ́gun àti alágbára ni wọ́n nínú ẹ̀mí.
Because those who do it, they are victorious in the spirit.
Ọ̀rọ̀ rẹ̀ ló ń gbà ní là, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ló ń wò ní sàn, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ló ń gbà ní. Hallelujah. Ẹ jẹ́ ká gba àdúrà yìí pẹ̀lú agbára àti gbogbo pinnu wa. Olúwa, fún mi ní agbára láti di ìdúró lórí ọ̀rọ̀ rẹ̀.
Olúwa, fún mi ní agbára Láti dúró lórí ọ̀rọ̀
Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run gbogbo àgbáyé.
Ọlọ́run alágbára,
Olúwa, fún mi ní agbára láti dúró lórí ọ̀rọ̀ rẹ.
Láti dúró lórí ọ̀rọ̀
Adániwáyé, fún mi ní agbára láti dúró lórí ọ̀rọ̀ rẹ. Ẹ̀mí Mímọ́, fún mi lágbára láti dúró lórí rẹ.
Láti dúró lórí ọ̀rọ̀
Ìdààmú pàgbáyé kan, wàhálà àgbáyé kan.
Lábẹ́ àsíá bó ti lè wù kó rí.
Olúwa, fún mi ní agbára láti dúró lórí ọ̀rọ̀ rẹ.
Fún mi ní agbára láti dúró lórí ọ̀rọ̀ rẹ.
Agbára tí mi ò fi ní ṣubú lórúkọ Jésù.
Agbára tí mi ní fi Ọlọ́run fún mi lágbára láti dúró lórí ọ̀rọ̀ rẹ.
Olúwa, gbé wọ̀ mí. Agbára láti lè dúró lórí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. Jésù Olúwa wa.
Àmín.
Orin wa kan sọ pé gbà tí ayé bá ń fà mí pẹ̀lú adùn rẹ̀, tóhun ìṣúra ayé fẹ́ràn hàn mí léèmọ̀, ó ní jọ̀ọ́ mú Gẹ́stímánì wá sí ìrántí mi àti ìrora rẹ lóòkè Káfárì. Orin wa kan ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, nínú ipò tí mo wà yìí, Olúwa, jẹ́ Ọlọ́run fún mi. Mú Gẹ́stímánì wá sí ìrántí mi àti ìrora rẹ lókè Káfárì, ìrora rẹ tí mi ò fi ní ṣìnà, tí màá máa rántí ní gbogbo ìgbà, tí mi ò fi ní ṣẹ̀ṣẹ̀ gbé, tí mi ò fi ní wọnú ẹgbẹ́kẹ́gbẹ́, tí mi ò fi ní lọ gbàmọ̀ràn níbi tí àmọ̀ràn ò ti dá. Olúwa, Olúwa, gbé agbára náà wọ̀ bí àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run gbogbo àgbà, ní ohun tí mò ń là kọjá, mú Gẹ́stímánì wá sí ìrántí mi, mú Gẹ́stímánì wá sí ìrántí mi. Olúwa, ẹ ràn ayé mi lọ́wọ́. Ìrora rẹ lórí òkè Káfárì, Olúwa, wá fún ayé mi, ẹ ràn ayé mi lọ́wọ́, ẹ má jẹ́ kí n ṣubú. Agbára yín fi gbé mi ró, ògo yín jẹ́ kó rọ̀gbà yí mi ká. Ẹ ràn ayé mi lọ́wọ́, Ẹlẹ́dàá. Jésù Olúwa wa.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní àṣẹ ńlá ti Jésù.
Àmín.
Ọlọ́run wa gbé yín ga.
Ẹ ṣé o.
Afọpẹ́ fún yín, àfìyìn fún yín nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa.
Ẹ ṣé, Olúwa.
A gbé yín ga fún ọ̀rọ̀ náà tí ẹ rán jáde, nítorí ọkàn àwọn ènìyàn pòrúurú, ogunlọ́gọ̀ àwọn ènìyàn wà nínú ìbànújẹ́ ní irú àkókò báyìí.
Ẹ ṣé.
Ojoojúmọ́ làwọn ẹni ìpè sì ń padà sẹ́yìn. Àwọn Kìrìsìtẹ́nì ojoojúmọ́ lẹ́yìn padàpadà ń kó ká ẹ̀rí ẹlòmíì báyìí ń wá iṣẹ́ irú èyí lóye ká tún bá dé nǹkan báyìí. Mo tẹ̀ béèrè lọ́wọ́ èèyàn kan, ẹni yẹn sọ wípé nígbà tí mo ní ìṣèbó ti fayé ẹ̀ fún Jésù, ó nígbà tí Jésù ò pí òun lòún gba ayé òun padà lọ́wọ́ rẹ̀. Ẹ̀rù sì bà mí. Ọlọ́run olùgbàlà, agbára láti kan ọkàn wa ní ìlà, agbára láti di ọkàn wa ní ìgbèkùn pẹ̀lú ọ̀rọ̀ rẹ, lórúkọ Jésù, Olúwa, ẹ gbé wọ̀ wá.
Olúwa. Àmín.
Lórúkọ Jésù, adániwáyé, ẹ gbé wọ̀ wá.
Àmín.
Ẹ̀mí Mímọ́, Olúwa, ẹ gbé wọ̀ wá.
Àmín.
Agbára tá ò fi ní ṣubú lójú ìjà, nítorí pé ojú ìjà láyé, agbára tá ò fi ṣubú bí, nítorí pé Dáfídì ò ṣubú.
Ṣubú níwájú Gòláyàtì, dragoni ò ṣubú níwájú àpótí ẹ̀rí, àwọn Hébérù mẹ́ta wọn ò ṣubú níwájú ọba. Agbára táwọn fi lè dúró lórúkọ Jésù, ó yá, gbé wọ̀ wá.
Àmín.
Mú mi dúró, mú mi dúró, mú mi dúró dópin. Jésù Olúwa mi, mú mi dúró dópin. Adániwáyé, mú wa dúró.
Àmín.
Ẹ̀mí Mímọ́, mú wa dúró.
Àmín.
Ah, kí ló fà á tí ìránṣẹ́ Ọlọ́run ló ń kú sílé aláwo? Ah, adániwáyé, mú wa dúró.
Àmín.
Ẹ̀mí Mímọ́, mú wa dúró.
Àmín.
Ẹyẹ padàpadà má jò ké lẹ́yìn wa.
Àmín.
Nígbàkigbà tá a bá wà nínú ìdààmú, tí a wà nínú ìṣòro kan tàbí òmíràn, torí pé ọ̀rọ̀ yìí sọ wípé nínú ayé ìyá ò rí ìpọ́njú. Ẹ ò sọ pé a ò ní rí, ẹni a máa rí, ṣùgbọ́n ìlérí àti májẹ̀mú yín fún wa ni wípé kí a tú ojú ká, wípé ẹ̀yin fúnra yín ti ṣẹ́gun ayé. Nígbàkigbà tá a bá wà nínú ìdààmú, adániwáyé, agbára láti tújú ká, ó yẹ gbé wọ̀ wá.
Àmín.
Agbára láti lè dúró tì, ó yẹ gbé wọ̀ wá.
Àmín.
Agbára láti lè dúró dè yín, ó yẹ gbé wọ̀ wá.
Àmín.
Agbára láti kọkàn wá ní ìlà pẹ̀lú ọ̀rọ̀ yín, ó yẹ gbé wọ̀ wá.
Àmín.
Ẹ ràn wá lọ́wọ́, Ẹlẹ́dàá.
Àmín.
Ẹ gbé bẹ̀kẹ́ gbàdúrà wa.
Àmín.
Ìwọ tó ń wò wá lè wá ṣoríire.
Àmín.
Ọfà ikú kò ní bá ọ.
Àmín.
Ọfà àìsàn kò ní bá ọ.
Àmín.
O ò ní rí wàhálà.
Àmín.
Lórúkọ Jésù, o ò ní rí ìdààmú.
Àmín.
Ah, ẹ̀mí ìyè, ó yá kó wọnú rẹ wá.
Àmín.
Gbogbo ibi tó ti wà ní ipò òkú, ẹ̀mí ìyè kó wọnú rẹ wá.
Àmín.
Gbogbo ibi tó ti wà ní ipò ìbànújẹ́, ẹ̀mí ìyè kó wọnú rẹ wá.
Àmín.
Agbára àṣẹ ìsọjí sí rere, sí àṣeyọrí kó wọnú rẹ wá.
Àmín.
Gbogbo gbèsè ara àti tẹ̀mí tó jẹ́, ẹ̀mí mọ́ sọ fún ọ.
Àmín.
Wàá rí àánú gbà.
Àmín.
Èyí tó kù kọ́dún kó parí, mo ní wàá rí àánú gbà.
Àmín.
Wàá rí ojú rere.
Àmín.
Wàá rí ẹwà Ọlọ́run.
Àmín.
Ẹ̀mí àṣeyọrí yóò darapọ̀ mọ́ ayé.
Àmín.
Gbogbo àṣepa ti iṣẹ́ rere gbogbo lórúkọ Jésù, adániwáyé ó ṣàṣeparí rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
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 A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún rẹ̀ tó fi fún wa lónìí àti àánú tá a rí gbà lórí ètò Oníhìnrere Síónì, gẹ́gẹ́ bí Ọlọ́run ọ̀gá àgo bó ti máa ràn wá wá. Bàbá wa tí wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa, tí wọ́n sì jẹ́ ògbufọ̀ wa, àwọn ni Reverend Apostle Ofẹ́mi Daniel tí Ọlọ́run lò láti ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa, tí wọ́n sì gbufọ̀ lórí ètò tòní. Ṣẹ́gun Ọlátúnjí ló wà lẹ́yìn lọ́hùn tó ń bá wa wò dáadáa. Ajínrere Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi. Fún èyí tẹ́ bá ní nǹkan tàbí òmíràn láti bá wa sọ, ẹ ní àǹfààní láti pè sórí nọ́mbà yìí: 08165537283, 08165537283 ní nọ́mbà tẹ́ ní àǹfààní láti pè sí lórí ètò Oníhìnrere Síónì. Tó ń àwọn kérúbù náà ń tẹ̀síwájú ní orí rédíò ní gbogbo ọjọ́ Friday ní aago 3 sí 4 kù ìṣẹ́jú 15, oṣù kù ìṣẹ́jú 15 lẹ ní àǹfààní láti darí iléeṣẹ́ Sweet 107.1 FM ní ètò wa lórí rédíò tí máa ń tẹ̀síwájú. Ẹ wá ṣe onígbọ̀wọ́ wa bẹ́ẹ̀ tí ń ṣe èyí. Kristi nínú àánú rẹ̀ ńlá yóò wà pẹ̀lú wa títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé lórí ètò Oníhìnrere Síónì. Lórúkọ Jésù Olùgbàlà, àánú àti ojúrere Ọlọ́run ọ̀gá ògo yóò wà pẹ̀lú wa. Ẹ wà ní àlàáfíà lórúkọ Jésù.
Àmín. Àmín.
Dédé rẹ̀, adarí àìṣedéédé rẹ̀ yìí o.
Ohùn ẹni tí ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe.